Note, views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program.
Ẹ kú dédé àsìkò yìí o. Ẹ sì káàbọ̀ sórí ètò Ọmọ Oòduà tó ń dé sójú ìwòran yín o láti iléeṣẹ́ ìkànnì Wo TV, níbi tá a ti ń dábí ẹdun, tá a ti ń rọ̀ bí òwe, bó ti jẹ́ pé ọba náà ló forí ẹwà fákùkọ tiwa o. A kú ìsinmi òpin ọ̀sẹ̀, kédùmarè kó jẹ́ gbà wá láyè, kó jẹ́ ká ṣe ọ̀pọ̀ ẹ̀ láyé. Tó ètò ọ̀hún náà ló tún balẹ̀ bí ọ̀wàrà òjò sójúde yín o. Báwo lójúde tiyín lọ́hùn-ún? Ṣáájé ti bugbájẹ sọ́jà yín ta wàràwàrà, torí pé tó dá mi lójú náà nípa ọmọ ẹ̀ta ní kọ́kọ́ ta o, kí gbogbo ọmọ ẹranko tó tà. Ajé àfilé gbogbo wa ṣe lé ògúngún nísọ nísọ bòjá àfọ̀dẹ̀dẹ̀ gbogbo wa ṣe bùgbé. A ò ní bá láyé fọwọ́ ta yé gẹ́gẹ́ gbogbo tá a bá ṣe níṣẹ́ ajájẹmọ́wọ́ àti àjẹmọ́nú fún kálukú wa láṣẹ tẹlẹ́dùmarè. Tó ẹ̀ wá bá ń wá pèrè fìdílé àbí kẹ̀kẹ́ bá ń fìdí tí a pèrè mọ́lẹ̀ ká kán lágbàmì ètò tòní, níbi tá a ti máa ń fúnra wa lómi ọgbọ́n mu. Ẹ bá ń ké sí wọn lákẹ́, ké sí wọn lóko, ẹ ké sí wọn lọ́wọ́ àrògùn àga o, pétù Ọmọ Oòduà tó ti balẹ̀ bàgẹ́ báyìí sórí òrùlé tiwọn o, kí gbogbo wọn wá kí wọ́n jẹ́ kájọ kọ́mọlùbọ́pọ̀. Ẹ má wàá gbàgbé, ẹ like ètò tòní, kẹ́ ẹ share, ẹ subscribe bákan náà, ká lè máa pọ̀ sí kọ́mọlùbọ́pọ̀ lórí àwọn ètò wa lọ́lọ́kan jọ̀kan ni. Tó lórí ètò tòní, bó la ń lọ gan-an lónìsàn. Bí ẹ bá gbàgbé wípé ilẹ̀ ti ta ọjọ́ pẹ́ díẹ̀ tí ìṣẹ̀lẹ̀ kan wáyé ní ibi tí wọ́n ń pè ní Ìrà Ńlá ní Àjà, tá a ti gbọ́ wípé ikú arákùnrin kan wáyé. Ẹni tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀, Amos Johnson ni wọ́n ń pè é, àmọ́ orúkọ tí gbogbo àdúgbò mọ̀ sí tó jẹ́ ìnagijẹ òun náà ni Dógó. Ọ̀rọ̀ ti wáyé lórí ìṣẹ̀lẹ̀ yìí ti pẹ́, bẹ́ẹ̀ kẹ̀ ìtọpinpin ò dúró lọ́dọ̀ àwọn ọlọ́pàá tí wọ́n ń ṣiṣẹ́ takuntakun. Àmọ́ lórí ètò tòní, ọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ikú yìí náà la tún ní ká tún gbé yẹ̀wò, nítorí pé lákọ̀ọ́kọ́ n ò dá wá sórí ètò tòní. Ẹ̀hún mo wá tèmi tàlejò ni, àmọ́ kó tó di pàlejò máa wọlé, ó láwọn ibì kọ̀ọ̀kan tí mo fẹ́ ká tẹsẹ̀ bọ̀, ó láwọn ibì kọ̀ọ̀kan kan tí mo fẹ́ ká jọ fojú wò, ká jọ fojú sí, nítorí pé ilẹ̀ ti ta díẹ̀ sí i. Bá a bá wá padà láwọn ibi tá a bá yà yìí, wọ́n láǹfààní àti pé àlejò mi wọlé kétò ọ̀hún kó lè tẹ̀síwájú ní pẹrẹu. Àmọ́ kó tó di pé mo gbé wa rìnrìn àjò yìí, bí ẹ bá gbàgbé wípé wọ́n ní láàárín ọ̀gànjọ́ òru nígbà tí ìsìn ń lọ lọ́wọ́ ní inú ilé ìjọsìn tí wọ́n pè ní ìjọ aláṣọ funfun. Ọ̀gànjọ́ òru tó gbégbá aṣẹ́ yìí lẹ́yìn tí wọ́n ti jọ ní àdéhùn wípé ó bá wa ṣiṣẹ́ o, tóun náà sì ti jẹ́ wọn níyò pé wọn ò gbàṣẹ́ yìí ṣe lọ́wọ́ yín. Àmọ́ ohun tá a gbọ́ gẹ́gẹ́ bí àtìjáde ńgbà náà ni pé ọ̀gànjọ́ òru ló lọ ló gbéra láti lọ ṣiṣẹ́ yìí. Àmọ́ àlọ́ ẹ̀ náà ni wọ́n ní wọ́n rí o, tí wọn ò padà rí àbọ̀ ẹ̀ mọ́. Àmọ́ ìròyìn tí wọ́n padà gbọ́ lẹ́yìn tí wọn ò rí mọ́ náà ni pé ó ti jáde láyé, ó ti ṣaláìsí, ó jọ́ lọ́wọ́n bá nípè. Òkun tí ò bá ṣojú ẹni kù, mo máa ń tẹnu mọ́, irin á máa ṣòro rìn o, kéèyàn má lọ já sí kòtò já sí gegele. Àmọ́ ọ̀rọ̀ ṣùnùkùn tún lọ̀rọ̀ ọ̀hún léyìí tó jẹ́ kí wọ́n fojú ṣùnùkùn wò, gbé sọ́tún káwọn gbé sósì, nítorí pé nígbà téèyàn jáde lọ́gànjọ́ òru Tó lóun lọ ṣiṣẹ́, àmọ́ ohun tí wọ́n gbọ́ náà ni pé ó jáde láyé. Lára àwọn tí wọ́n wá jẹ́ ọ̀kan gbòógì nínú àwọn aṣáájú ìjọ yìí, ó fi yé àwọn èèyàn o ohun tójú tiẹ̀ náà rí nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ àti irú àṣà tóun náà fara kó, torí òun náà fara kó àṣà nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún gẹ́gẹ́ bí wọ́n ti wí o. Mọ́ tí ìròyìn kàn wọ́n lára, wọ́n gbìnà yá, wọ́n bínú, wọ́n faraya, wọ́n fárígá wípé irú ìṣẹ̀lẹ̀ wo rèé, ìbá ti jẹ́ Dógò, àmọ́ aṣọ ò bọ́mọ́ yẹ mọ́ torí pé ọmọ yẹ ti rìn ìhòòhò ọjà. Àbálọ àbábọ̀, àwọn tí wọ́n jẹ́ èèyàn Dógò béèrè òkú Dógò gẹ́gẹ́ bí ohun tí wọ́n sọ síta tá a gbọ́. Òun náà ni pé wọ́n fún wọn lésì pé a ti gbé lọ sí mọ́ṣúárì, ilé ìgbókùpamọ́sí.
Let me video it. Wait now.
Àmọ́ àṣẹ̀yìnwá òṣẹ̀yìnbọ̀, ó padà já sí pé inú ilé ìjọsìn ńbẹ̀ náà ni wọ́n ní wọ́n sì tẹ́ Dógó sí, tí wọ́n da aṣọ bò mọ́lẹ̀ síbẹ̀ o. Tó ọ̀rọ̀ yìí tún jẹ́ ọ̀rọ̀ tó tún bu o ẹ̀hún bí ẹ jẹ́ kí n sọ pé ó dàbí ìgbà tí àrá tó tún wá ran bọ́ǹbù lọ́wọ́, nítorí pé wọ́n dúró nídúró pé ohun tí wọ́n gbọ́ lẹ́nu àwọn ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, wọn ò bá bẹ́ẹ̀. Èyí ló wá mú àwọn náà gẹ́gẹ́ bí n ta gbọ́ wípé níbi tí wọ́n ti ń tara pàrà, tí wọ́n ti ń ṣe àròyé, tí wọ́n ti ń gbọmijé mu lójú, tí kálukú ń fi ìtara sọ̀rọ̀, ni wọ́n ní ọ̀kan lára àwọn ará ìjọ yìí tó jẹ́ alàgbà tó ń dá wọn lẹ́kun wípé ó ti tó, ó ti tó. Àmọ́ ìdálẹ́kun tó ń dá wọn lẹ́kun yìí ò bá wọn lára mu. Ọ̀nà tí wọ́n ló gbà dá wọn lẹ́kun yìí, wọ́n ní í ṣe ló gbòdì lára wọn. Ìgbésẹ̀ wo ni wọ́n gbé? Ohun tá a gbọ́ náà ni pé àwọn náà gbìnàyà wípé pátápátá ńlá máa fọ́jú kùnàkùnà náà ni wọ́n máa dẹ́tẹ̀ wọ́n lójú àfọ̀fọ́ tán, ìjà náà ní dálẹ̀ o. Làwọn náà bá kán lulẹ̀ ìjọsìn ló di ọlọ́mọ ọlọ́mọ mọ́mọ́mọ́ bó lọ yà á mi nílé ìjọsìn. Nílé ìjọsìn ọ̀hún ni wọ́n ló sọná dorin o. Ẹ gbọ́, ilé ìjọsìn sọná dorin tó mórin kan ní tòótọ́ tòótọ́. Àmọ́ mo máa ń béèrè nǹkan kan lọ́wọ́ wa o. Èmi a máa pé ṣé orí bíbẹ́ ń lògùn orí fífọ́ ni? Bí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀, kò ń ṣe ń tó lẹ́tọ̀ọ́ kéèyàn mú idà òfin dání lọ́wọ́ ara ẹ̀ kó wá lóun fẹ́ tí ọwọ́ ara òun ṣe ìdájọ́. Àmọ́ tó bá ti wá ṣẹlẹ̀ báyìí, tá ẹ ti gbọ́ pé èèyàn kú nígbà míì, irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí lọ́pọ̀lọpọ̀ gbà ó máa ń sọ ẹlẹ́bi daláre, ó dẹ̀ máa ń sọ aláre míì, á tún wá padà sọ wọ́n dẹlẹ́bi. Àmọ́ ká tó lè mọ̀ ibi tá à ń lọ lórí ọ̀rọ̀ yìí àti ibi tí wọ́n fẹ́ bá yàrá já lórí ẹ̀, bí ẹ bá gbàgbé wípé àwọn ọlọ́pàá dó lórí nǹkan kan pé àyẹ̀wò fínífíní láti mọ̀ kí lohun tó ṣe kò kí lohun tó ṣokùnfà, kí ni pàtó ibi tí kú Dógó, ibi tó ti ṣẹ̀ wá. Tó ẹ jẹ́ kí n fi kan kún fún wa o. Ṣe é rántí pé ńgbà tí lọ́ọ̀yà lọ, tí wọ́n lọ ṣe àbẹ̀wò sí ilé ìjọsìn yìí Láti fi ojú wọn wo kí ló ṣẹlẹ̀ ńbẹ̀ àti ẹsẹ̀ mélòó ní sọ́kàwé ọ̀hún tí wọ́n ní èèyàn tó ga ní ẹsẹ̀ bàtà 6 tó lé tí wọ́n ló jábọ́ sínú ẹ̀ tó sì ṣe bẹ́ẹ̀ tó bá lọ. Bẹ́ẹ̀ bá ń gbọ́ mi, nínú àyẹ̀wò àbẹ̀wò tí lọ́ọ̀yà yìí ṣe yìí, wọ́n kó àwọn aṣọ kan jáde nínú fọ́nrán ọ̀hún léyìí tó jẹ́ aṣọ dógó. Àkíyèsí òun ni lọ́ọ̀yà pé wípé eléyìí ó nítumọ̀ nínú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí. Àmọ́ kí n tó lọ síwájú sí i, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ rán wa létí àwọn nǹkan kan náà. Ọ̀rọ̀ tó jáde lẹ́nu pásítọ̀ ṣọ́ọ̀ṣì yìí yẹn, olùṣọ́ àgùntàn àti igbákejì wọn, àti díẹ̀ lára nǹkan tí lọ́ọ̀yà náà sọ nínú àfojúrí wọn. Bá a bá wa lọ, tá a bá dé, ká tẹ̀síwájú o lórí ètò tòní. Ó ti yá.
What happened is, on the 2nd of this month, which is the first Thursday of every month that Celestial used to have new month service. So this man called Dogo, we have paid him since about 3 days ago to come and pack the soakaway for us, which he has been doing it. This is not the first time he has been doing it. And this man, even all the people in that area, he has been working for them. And that is what he used to do. So we called him. So he came down and he break all the chamber so that I can see if there's any blockage. But to my surprise, that Thursday, when he came, I was the person that conducts service. So I was inside. So some short time, I just see the members running out. Then I look back, see what is happening. What is happening? Nobody answered me. They all went out to the soakaway. Then I too abandoned the service and I come out. Then I asked them, what is happening? What? And they said, Dogo could not come out. That Dogo could not come out from the soakaway. I said, okay, no problem. What is happening now? Then we found out that a ladder was inside the soakaway. So they said, Dogo is inside. I said, Dogo, what is happening? They say he has drank. So from there, my assistant shepherd have to off his garment, then jump inside to rescue him out. But within some time, he cannot even come out. The assistant shepherd cannot come out. So we all struggle together, all of us, to bring them out. Then I tried to call people for who can assist us for to rescue it. Then at the end of the day, sha, we rescue them out. Then we put them down. We start pressing his stomach. Then Dogo could not talk. We just pressing his stomach so to see even somebody use his nose to, if he can bring it, to use his nose to breathe him if he can talk. But for the shepherd, we press his stomach until then he start bringing water out. Then later say they should give him a milk. So somebody, they look for milk and give to him. Then we put him down. So Dogo, him, we try to revive him, but we could not. Then there is a person staying close to us, a doctor. So I asked them to go and knock his door. They knocked his door, and then the doctor said we should take it. The doctor come around. Then he said we should take him to hospital. So we did not see no vehicle there and no any hospital closer to us there. Then from there, we get an Okada that midnight. Then about two of my church members, one sit on Okada, then back him, one holding at the leg. So we drive out to Segway. So from here, from the church to Segway is long distance.
But we managed to take him to Safeway. On our way going, I called the driver. Then the driver come. So then he used his motor to help us to Safeway. When getting to Safeway, the doctor came out and tested him. I was not there because I was coming behind on Okada with the secretary. So he said he can't make it. Then the shepherd, the assistant shepherd, they give him some treatment. Though still yet, we wait there. Then I say, "Ah, do they have any more, any where we can keep him?" They said no. They said we have one at Thomas Estate. I said Thomas Estate is far. So then I first of all said to myself, let's go and report this matter to the police station. We first of all go to Ajue police station. Ajue said, which area? I said, very at Iranla. They said no, that they are not in charge of that place. And then they asked us to go to Langbasa. We drove that night to Langbasa, and then we report the matter to them. Then they asked us to wait. In the morning, we drive together to the church. So we took Keke Marwa, three police, and me and the secretary come down. So when coming down, then these people have to come. They start breaking the glass house, the church. They break the church, do everything they can. In short, they just break the church, and then I asked them, I asked the members, when I see that it's getting to the one to attack the members, I asked them to come out. Then I took them to the backyard. They should cross over the fence to the other side, and they went, they managed to escape themselves. But we were still behind. That's how at the end of the day they come to catch me and then they start beating me. There's nothing they could not do to me. They beat me. They said we remove his eye, his tongue, which nothing like that happened. Because the police came there, they snapped the picture, and the police asked which church member to snap the picture. So we have all the photocopy. So that is how they start beating me. At the end of the day, they have to bring me to the hospital. That will happen.
Okay, Daddy, so around what time did you take Dogo to the hospital?
It was midnight.
Midnight.
Yes, immediately that time it was midnight. Like this time was going like around 2 o'clock.
2 a.m.
Yes.
Okay. And then when you reported at the police station, did any officer follow you back to the church to ascertain that it happened at the church?
When we report at the police station, the police asked us to wait. So we wait, we wait till the next morning. When day break, we all drive down to the church. Already, the brother said that we should not take him anywhere. So I asked him to return the corpse back to the church. So the police follow us to the church, and then the police snap. They say where the corpse went and showed them. Then they snap the picture of Dogo. Then they asked us to snap Dogo's picture.
Okay. Was there any statement taken down at the police station, sir?
Yes.
Okay.
Yes.
At Langbasa station?
Yes. They took my statement, they took Dogo's statement, and they took the secretary statement. Yes.
Okay.
The man talk well.
No, no, I want
The church secretary now, the parents come to pick him from this hospital. So they take him because he has, they match, they really wound his head, and then they wound him at the hand. So I think they took him to Bobi, something like that.
Also, have there been any issue or rift between you and the Okada men or anybody in the area before, sir?
No. They come to me, at times many of them come to me, I give them something. I bless them. We all talk together. They use, even my gutter, some of them used to clear the gutter, I used to pay them. Some of them, they come to me, "Daddy, we have not eaten this morning." I used to give them money.
Okay. So from our findings, sir, we were made to understand that Dogo is somebody that does the clearing of soakaway.
Not only our own, for more than That church is about 16 years now.
that area.
That church is about 16 years now. Everything, every soakaway, they even Even if the water is disturbing, you call him, you come and pump the water inside the water. Not only us, Dogo have been working for.
Daddy, please, can you tell us more about the deceased Dogo and his family?
I knew of Dogo, I knew of his two kids, a boy and a girl. They always call me Daddy. That's what they used to call me, Daddy.
Okay, sir. And since when have you started this clergy work, sir?
Well, this is my 30 years plus in clergy line, and I've never seen such thing before. I've never done such thing before. Even there are some churches which I work up to 10 years before I leave here, before I leave the church. Well, there's nothing than me to say. I give thanks to the Almighty God. If let's assume that they kill me, as they are about almost 50 on me, they kill me, I won't have anything to say, but I give God the glory. Today is me talking. I only pray, I only use this to make all the clergymen know in this work, if Christ, it's not easy for him to carry the cross. So the cross of God, of Christ, is very heavy to carry. It is only those that he give them the grace that can carry it. So the cross is very heavy.
My name is Oladipupo Ayotunde. Daddy, we are in the church doing Nimo service. So, after the seven elders prayer, I'm not hearing that someone is knocking something. I now stand up to check what is happening. I now see that it's Dogo that is open the soakaway. So I need to go and sit down back. After I sit down back, I saw him go and carry ladder to the soakaway because where I sit down is in the front, near side door. So after that, I stand up. I look at him from window again. I just saw him enter the soakaway and he bring one iron. He used the iron to shake the soakaway. Maybe the water is too much. I think the water is not too much. He now enter the soakaway. I now stand up. I now sit down. I went to sit down again. Like 3 minutes. One of church worker, we call his name Papa. So he now come and shout that Dogo have enter soakaway. He's drinking soakaway. Because I now stand up. I run. I go to my room and take torch. I put my garment. Now, because I know how to swim, so ready to help him. So everybody just gather there. They can't go inside.
I now go inside. I put my clothes. It's only pant with me. I then enter the soakaway to rescue the man. So as I just enter, I'm calling Dongo, Dongo. I didn't see him. I'm using my hand to find inside the water, inside the soakaway. I don't know. I don't know anything after that. When I wake up, I see that they carry me out. And I'm vomiting the soakaway badly. They pour water on me. So since that time, I don't have myself. So I now hear that Malam have come there. I put fire in everything. They carry some everything go. This clothes that I wear now, they just bought it for me. I don't have any clothes anymore or any garment. I don't have anything. All my documents inside the house. But I thank God for my life.
Okay, sir. So during the time Dogo was in the soakaway, around what time can you recall that?
I can't say that. I just know that it's after we finish seven elders prayer. So I can't say.
Okay, thank you. From what we've heard, from the news we've heard round, we heard that your church is known for this bad act all the time, like killing people, killing members. What can you say about that?
I can't hear you very well. I can't hear you very well.
Okay. So what I just said is that what we heard, what has been going round now, the internet, is that your parish is known for killing people. That is what they said. They even said that they cut off Dogo's eye, they removed Dogo's eyes, they cut off his manhood, they cut off his tongue. That is what is going around the internet right now. Can you please clarify?
You can ask them that how many people the church have killed before. You understand me?
Yeah.
Since when I've been there, even my boss used to tell us that the simple thing, we should not charge anybody before we pray for anybody. So, and it's always practice Celestial doctrine. So, I don't see anything like that there before. And you can ask many shepherds have worked there before. So you can ask that is that happened there before? So one of the shepherds that worked there is around now. So me, if I'm talking, I'm talking what I see, because I'm a man of God. So there is nothing like that before.
Okay, thank you very much. And since when have you been working at this parish, sir?
February.
February.
Yes.
February, what year?
This year.
February 2023.
Yes.
All right, thank you very much for your time.
Káàbọ̀ o, tó ọ̀rọ̀ lẹ ti gbọ́ lóní belenja lẹ́nu àwọn tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò, ẹni tó jẹ́ olùṣọ́ àgùntàn ilé ìjọsìn ọ̀hún àti igbákejì wọn tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ lọ́jọ́ náà.
Tí ó wáyé tí wọ́n dẹ̀ wà ńbẹ̀ tí wọ́n ní ọ̀rọ̀ láti sọ. Òun lẹ́gbọ́ lẹ́nu wọn yẹn. Tó àlejò mi ti wà ní sẹpẹ́, wọ́n dẹ̀ ti wà níkàlẹ̀ o. Àmọ́ ẹ jẹ́ kí n fi tó wa létí wípé wọn kì í ṣe tiwantiwa o. Ohun tá a máa gbọ́ lẹ́nu wọn lónìí, èdè Gẹ̀ẹ́sì ni wọ́n máa fi bá wa sọ̀rọ̀, nítorí pé wọ́n fún wa láǹfààní láti lè dá wa lóhùn àwọn ìbéèrè kọ̀ọ̀kan kan tó ń jẹyọ. Ìyẹn náà la ṣe fún wọn láǹfààní pé káwọn náà wá sórí ètò lénìí kẹ́ ẹ lè gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn fún ara yín, torí pé ẹnu oníkàn náà ló yẹ ká ti gbọ́ pọ̀n. Tó mo fẹ́ pè wọ́n wọlé báyìí kẹ́ ẹ máa bá mi ká lọ lórí ètò. Ẹ má wàá gbàgbé, ẹ like ètò, kẹ́ share, kẹ́ ẹ dẹ̀ máa bá wa subscribe bákan náà. Mo dẹ̀ gbàládùra yìí pé gbogbo owó tẹ́ fi ń bá wa dúnàádúrà, Èdùmàrè ọba lọ́jọ́ èní á máa bá mi dá padà fún yín nílọ́po nílọ́po, àṣẹ Èdùmàrè. Tó Mr. Peter, good evening o. Ṣé Paul àbí Mr. Paul, good evening. Are you hearing me? Hello? Hello, Mr. Paul. Hello, Mr. Paul. Tó ẹ̀hún wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́ lórí ẹ̀, bó bá ti jágere ẹ̀hún abẹ́rẹ́ ohun tí wọ́n torí ẹ̀ wá sí orí ètò tòní. Àmọ́ gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe bọ̀, hello. Tó gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe bọ̀ tẹ́lẹ̀ lórí ètò, lórí ìṣẹ̀lẹ̀ yìí tó wáyé, ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ yẹn o. Àmọ́ kò tí ì wá tán síbẹ̀, nítorí pé lórí ètò tòní a máa ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò lédè Gẹ̀ẹ́sì, tẹ́yìn náà dẹ̀ fúnra yín tẹ́ máa gbọ́ èsì ọ̀rọ̀ lẹ́nu àwọn tí wọ́n jẹ́ ọlọ́rọ̀, tí wọ́n jẹ́ ẹbí ẹni tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó ṣẹlẹ̀ sí. Hello, Mr. Paul.
Hello.
Good evening o.
Good evening, ma'am.
Are you hearing me clearly?
Yeah, I can hear you.
So, you are welcome on to today's program. Let's start.
Yeah.
This is the first question. I want you to tell.
Hello?
I want you to tell. Hello, are you hearing me?
Yeah, I can hear you now.
Okay. Now, the first question is this. I want you to tell our viewers at home who exactly you are to late Amos Johnson, aka Dogo.
What exactly happened with late Mr. Amos Johnson?
Who are you to him as a brother, as a family, as a relation?
I am his cousin brother. I am his cousin brother. I am his brother. I'm his cousin.
You are his brother, a blood brother or a relation?
Sir?
Are you a blood brother or a blood relation?
A blood relation.
A blood relation. So, now, you are there when the incident happened. Explain to us what exactly happened on that day. And what do you have to tell our viewers at home?
Okay, what exactly happened to him is that I am not there, but his own neighbor that called me around that kind of 4 on 2nd of June by 4 o'clock in the morning. He called me that those people of Sele people, his own neighbor, he said that these Sele people come to his own house and they want to know who is Dogo's brother relative. So that Dogo went there with them and he went there to work with them, and Dogo fell inside soakaway and he collapsed there. So for them to rush him to hospital, before they will reach hospital, say that he died. So that's why they want to collect Dogo's brother number and call Dogo's brother.
So his neighbor said that, okay, we have one of his own brother, which is me. Before the guy called me that, okay, oh, this is what happened. And they said they want to collect your number. Can I give them? I said, yes, give them my number. By that 4 o'clock in the morning, early morning. So when they call, when the guy give them my number, then they later come and call me and tell me that they will carry Dogo, they call Dogo to go and work with them, and Dogo fell inside soakaway. But for them to rush him and took him to hospital, on their way to the hospital, Dogo has passed. But they are now in hospital. So can they carry Dogo to mortuary, or what can they do? So I said, "Ah, so are you people going to carry Dogo now without his family for that mortuary, without his family?" So I said, no, wait. Since you people took him to the hospital, wait, when day break, I'm not the only person for Dogo. I have my families wey be say I supposed to call them so that we come together and then meet you people from the hospital and we will know what to do. If to take him to the mortuary before we know whatsoever, then if to bury him, fine. If to this thing. So the man said, okay, no problem. But before that 7 o'clock, when I give them, because they asked me by what time am I coming there with my family, I said by 7:30. So before me reaching there by 7:30, everything has changed. So for me to be calling my family, then one of my brother, one of my family, he tell me that I should call police people for anywhere so that they can follow me to go there. Before I call Langbasa people, police, then they say they are coming. That okay, they are coming. So when they come, before me and them, we went there together. And before we go there, Dogo dead body is inside the church. It's not in where they say they carry him to. It's not where they carry, they talk to me, they tell me that they take him to hospital. It's not there. Dogo dead body is inside the church. So from the process of that, when people saw that, then everybody start to destroy their churches. When we and ourselves were there.
Mr. Paul, hold on, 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 hold on. Connection is breaking, oh, connection is breaking. So because I can't hear you, your audio is cracking. Can you repeat it from what you said before? Hello?
What I say is that when we reach there with police people, we meet.
Tó ẹ̀hún ẹ̀rọ alátagbà ó ti gbéṣẹ́ tiẹ̀ dé nìyẹn. Ẹni tí ó ń bá yín sọ̀rọ̀ tí ẹ̀ ń wò lórí amóhùnmáwòrán yẹn, ó jẹ́ ẹbí sí Dógó.
Hello?
Hello, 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 are you hearing me? Hello, Mr. Paul, can you hear me? Hello, Mr. Paul. Tó gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe fún wa lọ, mo ní ẹni tí ẹ̀ ń gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹ̀ yẹn, nígbà tí ìṣẹ̀lẹ̀ Dógó tó kó sí sọ́kàwé lóru yẹn, nítorí pé wọ́n ní ẹnikẹ́ni ò tẹ̀lé Dógó lọ ṣiṣẹ́ now. Àmọ́ nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ tán, tó di ní àfẹ̀mọ́júmọ́ bí ọwọ́ aago 4 ni wọ́n lọ kanlẹ̀kùn létí ẹ̀ tí wọ́n jí i.
Tí wọ́n ṣe àlàyé fún pé báyìí kàṣá, báyìí kàṣá, báyìí káwòdì. Àwọn ìgbésẹ̀ tóun náà dẹ̀ gbé nígbà tó gbọ́ ìròyìn ikú Dógó, òun náà ló ń ṣe lálàyé fún wa lẹ́sẹsẹ tẹ̀ ń gbọ́ yẹn o. Àwọn tí wọ́n mojú ẹ̀rọ wọ́n ń ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́. Bí wọ́n bá ti là kọjá, á padà sí ọ̀dọ̀ wọn kẹ́ ẹ tún lè gbọ́ èyí tó kù lẹ́kùnrẹ́rẹ́. Àmọ́ kó tó di pé wọ́n ṣe tán pẹ̀lú àtúnṣe ẹ̀rọ alátagbà, ẹ jẹ́ ká tẹ̀síwájú lórí àwọn àlàyé tiwa èyí tá a máa ń ṣe fúnra wa. So, ṣé are you hearing me now? Okay, now let's continue. Let's continue from where we stop.
Okay, I say, can you hear me now?
I can hear you. Start from where you go to Langbasa police station.
When we went there with the police people, so we meet Mr. Dogo dead body is inside the church. So we brought them outside and we took him into police station at Langbasa. So from Langbasa, before I took him to Yaba for mortuary at Yaba side, Panti. So it's there that we took him. And what I want is justice, that's all, for my brother and his two children that he have.
Let me ask you this question. Dogo as a Christian, does he belong to any doctrine? Hello?
Yeah.
I said Dogo as a Christian, does he go to churches? Does he belong to any doctrine? Hello? You know they hear me?
Was he?
Does he go to church?
Yeah, he's going to church. He's going to church, but that's not his own church.
now, Okay. Now, if he goes to church, what I want to ask now is, when the incident happened and the news of his death got to the church member, what was their reaction, and did they take any step at all?
I can't hear you, sir. I can't hear you.
Okay, let me come again. Let me come again.
I can't hear you. Okay.
I said when
I'm hearing yourself. I'm hearing yourself back. I'm hearing yourself back.
Okay, that is echo. Tó ẹ̀hún ẹ̀rọ alátagbà yẹn ló ń dọwọ́rú, ló ń dẹsẹ̀ rú o. Àlejò wa ṣetán láti ṣe gbogbo àlàyé fún wa lẹ́kùnrẹ́rẹ́. Àmọ́ ẹ jẹ́ kí n tẹ̀síwájú kí wọ́n máa bá àtúnṣe lọ lórí ẹ̀ náà. Bó bá ti ṣe tán, a ó tún padà sọ́dọ̀ wọn láti tẹ̀síwájú ní àwọn àlàyé tí wọ́n ṣe fún wa lọ. Àlàyé bí òkú Dógó bó ṣe dé mọ́ṣúárì, òun náà lẹ gbọ́ lẹ́nu Mr Paul tí wọ́n jẹ́ àlejò wa lórí ètò tòní yẹn o, àti ìgbésẹ̀ táwọn gbé gẹ́gẹ́ bí ẹ̀jẹ̀, gẹ́gẹ́ bí ìbí. Hello, Mr Paul. Mr Paul, hello, are you there? Mr Paul, are you hearing me clearly now? Tó ẹ ṣáà gbà wálé ní bá a bá ṣe rí. Ohun tí mò ń ṣe lálàyé fún wa òun náà ni pé nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ tóun gbọ́ gẹ́gẹ́ bí ẹbí, ó pe ẹ̀kan kan náà lára àwọn tí wọ́n tún jọ jẹ́ ẹbí tí yẹn wá gbà á ní ìmọ̀ràn wípé kó lọ sí àgọ́ ọlọ́pàá, kó lọ gba àṣẹ àti ìyọ̀ǹda káwọn ọlọ́pàá lè tẹ̀lé e lọ, kó má jóun nìkan náà ní ò dá lọ síbẹ̀. Tó ẹ já padà sọ̀hún. Hello, Mr Paul, are you hearing me? Hello? Ẹ jẹ́ n tẹ̀síwájú. Tó ẹ̀hún, àmọ́ nígbà tí wọ́n dọ̀hún, ó ṣe gbogbo ẹ̀tọ́ tó jẹ́ kó ṣe léyìí tó mú òkú Dógó bọ́ọ̀dì sí ọ̀dọ̀ tiẹ̀.
Tó fi wá di tí òun ń ṣe ètò lé lórí tí wọ́n ń gbé lọ sí mọ́ṣúárì tó wà ní tó fìdí kalẹ̀ sí Yaba. Tó lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ bákan náà, a ṣe lálàyé fún wa wípé agbẹjọ́rò èyí tí wọ́n gbà lórí ìṣẹ̀lẹ̀ yìí bákan náà, àwọn náà ṣe ìbẹ̀wò sí àyè tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, tí gbólóhùn dẹ̀ ti ẹnu wọn jáde wípé kókó ohun tó jà jù lórí ọ̀rọ̀ yìí náà ni pé kí wọ́n ó ṣe ìwádìí lọ́ọ̀rì kí ni wín, kí ni ohun tó ṣe pàtó jẹ́ pàtó tó ṣe kókó ohun tó fa ikú Dógó gangan. Àmọ́ nínú àbẹ̀wò tí wọ́n ṣe yìí, wọ́n ṣe kòńgẹ́ àwọn nǹkan kan. Kòńgẹ́ ohun tí wọ́n ṣe náà ni aṣọ òkè èyí tó jẹ́ tá a mọ̀ sí shirt and trouser èyí tí Dógó wọ̀ lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ ikú ẹ̀ ṣẹlẹ̀ gangan. Nígbà tí lọ́ọ̀yà ń fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, wọ́n jẹ́ kó yé lọ́ọ̀yà dájú wípé aṣọ tó wà lọ́rùn Dógó rèé tó dẹ̀ máa ń wọ̀ lọ fi ṣiṣẹ́. Lọ́ọ̀yà bí wọ́n pé ṣé nítorí pé ó jáṣọ ṣẹ́, ṣé òun ló jẹ́ kó jẹ́ yíya báyìí? Wọ́n ní rárá o, Dógó kì í wọrú aṣọ báyìí lọ bíṣẹ́ o. Léyìí tó mú lọ́ọ̀yà tún inú rò gba ọ̀nà bòmíì wípé kí wọ́n ó ya fọ́tò aṣọ yìí, kí wọ́n ó dẹ̀ kó papọ̀ kó wà lójú kan, nítorí pé ọ̀rọ̀ wà lórí òun náà ní pàtó. Ọ̀rọ̀ sì ń lọ o, ìwádìí dẹ̀ sì ń lọ lórí ìṣẹ̀lẹ̀ yìí bákan náà lọ́dọ̀ àwọn agbófinró. Bí ẹ bá gbàgbé wípé wọ́n ti pàṣẹ pé kí wọ́n lọ ṣe àyẹ̀wò èyí tí wọ́n máa ń ṣe lọ́ọ̀rì kíniwín láti mọ kókó tó pààyàn tá a mọ̀ sí autopsy. Bákan náà lórí ìṣẹ̀lẹ̀ ikú yìí ni àní láti fìdí ẹ̀ múlẹ̀ pé ikú báyìí àbí ọ̀nà báyìí ni ikú Dógó ló gbà wáyé. Tó mo ní ẹ má gbàgbé o, ẹ like ètò yìí, ẹ share ẹ̀ bákan náà, kẹ́ jẹ́ kó go viral, kí wọ́n gbọ́ wa lákè, gbọ́ wa lóko, kí wọ́n gbọ́ wa lọ́wọ́ ọ̀rọ̀gùn àga. Òótọ́ ọ̀rọ̀ ti wáyé lórí ìṣẹ̀lẹ̀ yìí tipẹ́, àmọ́ nítorí pé àwọn tí wọ́n wà tí wọ́n jẹ́ lọ́rọ̀ yìí, wọn ò yẹ kún ọ̀rọ̀ yìí sùn wípé àwọn fẹ́ ìdájọ́ òdodo. Tó bí wọ́n bá wá fẹ́ ìdájọ́ òdodo. Hello, Mr. Paul.
Sir.
Are you hearing me now?
Okay.
So now let me go back to that question.
So what I said,
I said, you said Dogo goes to church. So I said,
Dogo,
I'm hearing you.
You said Dogo used to go to church.
Yeah. Does
Yeah, he used to go to church. Yes.
Now the question is, when the news of his death got to the member, to the church, to the congregation in the church, what was their reaction in that church? And have they been able to take any steps which you are aware of?
For his own church, I don't know whether they know about his death or this thing, because He go to different churches, not just one church.
he go to different churches.
So I don't know which of the church where he used to went there to. But for me, I went to Redeem and I stand in Redeem Church. So even when the thing happened, my Redeem members sef, they come here and they greet me for the issue. But him, he just went to different, different types of churches. So the actually of his own church, I don't know. But he's going to church.
So the last thing what I can say is that I need just justice for him and then his two children that he left. Hello? I think don cease. Don cease.
Hello.
Hello, can you hear me?
I can hear you.
Church. So I don't have his actually church.
Okay, I've heard you. I've heard you. Let me receive this call. Hello.
Yeah.
Don't leave the show. We are coming back to you. Ẹ ò ẹ má ẹ̀yin ará lé, àlejò méjì náà ló wà lórí ètò pẹ̀lú wa lónìí o. Ọ̀kan ni Mr Paul tí ẹ̀ ń gbọ́ lẹ́nu wọn láti ẹ̀ǹkan, bó tẹ̀ jẹ́ pé ẹ̀rọ alátagbà ò jẹ́ kọ́rọ̀ yẹn ó lọ kó já geere, àmọ́ àlejò wa kejì náà ni a fẹ́ gbé wọlé yìí. Ó ti yé yín, nítorí pé àwọn náà ní àwọn ọ̀rọ̀ tí wọ́n fẹ́ fi kún ọ̀rọ̀ èyí tó wà ńlẹ̀ yìí, wọ́n dẹ̀ ní ọ̀rọ̀ náà tí wọ́n tún fẹ́ fàyọ nínú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ bákan náà. Àwọn náà ti wá wà níkàlẹ̀ pẹ̀lú wa lórí ètò lónìí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín níbẹ̀rẹ̀ ètò pé ètò tèmi ó máa dùn, ó máa lóyún, ó máa ní gbọ́gbọ́nú. Ẹ̀yin ṣáà ní kẹ́ wà ń bẹ̀ pẹ̀lú wa, kẹ́ má lọ. Hello. Hello.
Yes, mo ń gbọ́ nǹkan tẹ́ ń sọ.
Ah, ẹ káàbọ̀ sórí ètò mà.
Yeah.
Tó ẹ̀hún ọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ikú Dógó náà là ń tẹ́ pẹpẹ lórí ètò tòní mà. Kí lohun tẹ́ ẹ fẹ́ bá wa dá sí ń bẹ̀ o? Àlàyé kí lẹ́ni tẹ́ fẹ́ ṣe fún wa, à ń gbọ́ yín mà.
Ẹ nípa Dógó, mo ń gbọ́ voice mi padà. Ẹ yẹ kí n pè yín padà. Ẹ yẹ kí n pè yín.
Rárá, ọ̀rá wà òkè, à ń gbọ́ ń bí, à ń gbọ́ ń bí báyìí.
No, èmi gbọ́ voice mi padà.
Kò míì ẹ máa sọ̀rọ̀ lọ, à ń gbọ́ ń bí, wọ́n ń gbọ́ yín lé.
No. No, ó máa affect mi náà.
Ó dáa, ẹ ṣàtúnṣe ńgbà yẹn.
Tí mo ṣe ń gbọ́ padà, ẹ yẹ kí n pè yín padà.
Àmọ́ kó tó di pé wọ́n máa padà join wa, ẹ jẹ́ ká wá tẹ̀síwájú inú àwọn ọ̀rọ̀ tiwa èyí tí à ń sọ lọ. Tó Mr Paul, are you there? Okay, you are hearing me now.
I can hear you.
Hello.
Hello.
Hello, hello.
Yeah.
Okay, Mr Paul, hold on, hold on. Give me a few minutes. I'm coming back to you. So, à ń gbọ́ yín mà.
Hello.
Hello, hello, mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín mà.
Yes, sir. Ẹ nípa ọ̀rọ̀ Dógó, ibi tá a bọ́rọ̀ dé ni wípé wọn ò gbé autopsy jáde o. July 7 ni a ti ṣe autopsy yẹn. Kí ló dé tí kìíní ṣe báyìí? Mò ń gbọ́ voice mi padà.
Ẹ máa sọ̀rọ̀ lọ.
No, ó affect mi now. Kò ní jẹ́ kí n lè sọ̀rọ̀ dáadáa. Ẹ jẹ́ kí n pè yín lórí fídíò.
Okay, kò sí wàhálà mà. Tó ẹ Mr Paul, let's come back.
Hello, ma.
Yeah. Hello.
Good evening, ma. Hello, good evening, ma.
Gbogbo àlàyé tẹ́ ṣe fún wa mà.
Bàbá wo?
Mò ń gbọ́ yín mà, mò ń gbọ́ yín kerekete, ṣé ń gbọ́ mi?
Ok, mo ti ń gbọ́ nsìn.
Ok.
So nípa ọ̀rọ̀ Dógó, ibi tá a bá dé ni wípé látijọ́ ìwọ̀n gbé autopsy jáde láti July 7 láti ṣe autopsy yẹn ní LASUTH. So wọn ò gbé jáde. Wọ́n sọ fún wa wípé kò sí histoscientist ní LASUTH. Bóyá rọ́ bóyá òótọ́, ẹnìkan tó lọ síbẹ̀ ló ń sọ yẹn o, pé kò sí histoscientist tó máa process sample tó yọ lára Dógó, which is orí ẹ̀, wọ́n rí injury ní scalp ẹ̀, wọ́n rí injury ní scalp ẹ̀. So wọ́n ní láti wo kíní yẹn nínú microscopic. Hello?
Hello, mò ń gbọ́ yín, mo wà pẹ̀lú yín mà, ẹ máa sọ̀rọ̀ lọ.
So wọ́n ní láti wo kíní yẹn lórí nínú microscopic láti mọ nǹkan tó ṣẹlẹ̀ sí orí yẹn, tó ti yé yín? But láti joy àárí wọn ò gbé autopsy yẹn jáde. So autopsy result report tó wà lọ́wọ́ tiwa báyìí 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 báyìí, tó wà lọ́wọ́ lọ́ọ̀yà wa yìí, tí ẹ mọ̀ pé Ọlọ́run fún mi ní oore ọ̀fẹ́ láti gba independent pathologist fáwọn people yìí. So result yẹn ló wà lọ́wọ́ tiwa báyìí. Ṣé ẹ̀ ń gbọ́ nǹkan tí mo sọ? Hello? Hello? Hello?
Hello, mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín.
Hello, ma.
Ok, mo sọ pé report yẹn òun ni ó wà lọ́wọ́ tiwa báyìí báyìí. So tí wọ́n bá gbé tiwọn jáde, àwa máa gbé tiwa jáde fún gbogbo ayé. A máa gbé jáde because báwo ni èmi ò gbọ́ rí kí criminal case, kí autopsy pẹ́ tó yìí. Now àwọn Celestial tó ń pariwo àwọn fẹ́ justice fún olùṣọ́ àgùntàn àwọn o, kìnnìkan kìnnìkan, none of them ló sọ̀rọ̀ nípa case yìí mọ́. The tactics tó ń lò ní delay tactics. Wọ́n fẹ́ jẹ́ kí àwọn èèyàn gbàgbé, which is àwọn èèyàn tẹ̀sí gbàgbé case yìí already. Nǹkan tó fẹ́ ṣe nìyẹn. Wọ́n fẹ́ jẹ́ kí gbogbo ẹ̀ die down pátápátá, kí everybody move on. Àwọn tactics tó máa ń lò ní Nàìjíríà nìyẹn. Ẹ máa jẹ́ kí everybody move on, ẹ ní sọ̀rọ̀ kankan nípa case mọ́. Now, ṣé believe pé lẹ́tà tí mo send sí yín lórí WhatsApp ń sìn, lẹ́tà yẹn ẹ wọ́n ti gbé àwọn tó dáná sun church, tọ́nà pásítọ̀, wọ́n ti gbé wọn lọ sí court. Ṣé ẹ̀ ń gbọ́ nǹkan tí mo sọ?
Àgbọ́yé, àgbọ́yé.
So wọ́n ti gbé wọn lọ sí court. Ẹni tó wá páńkọ́ tí òkú ẹ̀ wà ní LASUTH láti joy, ẹ wá sọ pé autopsy ò jáde. Irú country wo nìyẹn ná? I don't understand that country, especially Lagos. Lagos yẹn, to get justice is very difficult to get justice, especially in Lagos. Now ẹ gbé àwọn tó na pastor, àwọn tó dáná sun church, ẹ gbé wọn lọ sí court. Ẹni tó pa, ẹ sàn kankan nípa ẹ̀ mọ́. So èmi, nǹkan tí à ń dúró dè ni wípé tí result Mohbad tí ó bá ti jáde, wọ́n ní láti ṣàlàyé fún wa nǹkan tí result Mohbad tó fi jáde, because every criminal case in Lagos, LASUTH ló máa ti ń ṣe. Any autopsy tó bá ti ní í ṣe pẹ̀lú àwọn ọlọ́pàá, LASUTH ni. So tí Mohbad bá jáde, wọ́n ní láti sọ fún àwa àti gbogbo ọmọ Nàìjíríà ìdí tí result Mohbad tí ó fi jáde before ti Dogo, because today now ni 3 months and some days tí result yẹn tí ò ti jáde. Ṣó ti yé yín? Ní last early of last month, mo pe coroner níbí ní Nàìjíríà, ní Ìkẹjà. Mo pè wọ́n nípa case Dogo. Mo sọ pé báwo lọ́yẹ̀ lè bá set up panel, because àwọn ará church yìí tí ó wà involved in this thing, wọn mo ò tí ì rí ọlọ́pàá ò question wọn, wọn interrogate wọn rárá as far as I'm concerned, because wọ́n bá kọ́ interrogate wọn ni, gbogbo àṣírí àti tú now. I know under interrogation they will collapse. Their gbogbo nǹkan tó ń sọ àtàmàtàmọ̀, ó drown ni, ó ṣe kinní kan ni, under interrogation wọ́n máa collapse.
So ẹni tí mo bá sọ̀rọ̀ ní coroner inquest ní Ìkẹjà, ó ní láti sọ fún mi wípé mo bí lọ́wọ́ pé mo lè kọ lẹ́tà kó bá set up panel fún case yẹn. Ó wá sọ pé èmi ò lè kọ lẹ́tà, pé lọ́ọ̀yà wa ló máa ní láti kọ lẹ́tà sáwọn, àwọn máa set up coroner inquest ní Àjà tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ láti lè interrogate àwọn people yẹn, like Mohbad case now. So ìgbà tí wọ́n dẹ̀ fún lọ́ọ̀yà wa àti àfún ní nǹkan kan, it's just somebody that is helping us to get justice. So kò yá mi lára láti pe lọ́ọ̀yà yẹn pé kó bá a kọ lẹ́tà sí coroner inquest, because ọ pé lọ́ọ̀yà nìkan ló lè ṣiṣẹ́ yẹn, pé I cannot write. So kò yá mi lára láti sọ fún yẹn wípé kó bá a kọ lẹ́tà sí coroner, pé kó bá a set up panel, kó pe àwọn people yìí, kó interrogate wọn. Autopsy tó wà lọ́dọ̀ tiwa, ó wọ́n pé wọn ò fẹ́ sọ, wọn ò mọ̀ nǹkan tó ń hide nínú kínní. You know, when something is involved with pastor, àwọn Nàìjíríà gbẹ́sìn sórí tẹ́yẹ pé kò sí nǹkan tí pastor máa ṣe tó máa kó ṣe tó máa sọ pé ẹ kinní kan kinní kan ó ṣe é ni. So thank God, nǹkan tí mo fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni wípé Ọlọ́run fún èmi ní agbára láti come into this case, láti help Dogo's family, because tó bá yẹ pé mi ò lọ hire independent pathologist, ó ṣeé ṣe kó ti gbé any autopsy kankan tó wù wọ́n, any result tó wù wọ́n, wọ́n á ti gbé jáde fún wa. But nítorí pé mi gba independent pathologist yẹn, tí result wà lọ́wọ́ wa, ṣóyè yín, tí result yẹn ti wà lọ́wọ́ wa already, táwọn kọ́ gbé tiwọn jáde lókù kí case yìí kó máa tẹ̀síwájú. So tó yẹ pé mi ò lọ gba independent pathologist yẹn sìn, wọ́n kàn máa da gbogbo kíní ìrú mọ́ wa lójú ni. So nǹkan tẹ́mi dúró dè ní kí ti Mohbad, result Mohbad kó jáde. Tó bá ti jáde, tí wọ́n bá ti lè gbé ti result Dogo jáde officially, then we will take it up from there. Àwa náà máa lo gbogbo media, every possible means tá máa fi kégbe fún gbogbo aráyé pé nǹkan báyìí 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 ló ń ṣẹlẹ̀, because mo rí pé àwọn media wọ́n ti silence everybody, wọ́n ti fi ọlọ́pàá ṣàkárà gbogbo àwọn tó ń sọ̀rọ̀ nípa case yẹn lórí Facebook. Mr. Fashule ni, every one of them, wọ́n ti silence everybody. So Mohbad lèmi làwa ń dúró dè kí tiẹ̀ já, kí autopsy tiẹ̀ jáde. Tó bá ti jáde, we take it up from there. So àwa náà à lo media, oríṣiríṣi media láti pariwo pé kí ló ń ṣẹlẹ̀ sí autopsy Dogo. But concerning the autopsy report from our independent pathologist, ó wà lọ́wọ́ lọ́ọ̀yà wa, ó wà lọ́wọ́ tiwa. Ṣó ti yé yín? Gbogbo drowning tó ń sọ yẹn, ẹ ó drown ni, ó ṣe kinní kan ni, irọ́ ni, irọ́ ni. So tó bá ti gbé tiwọn jáde, àwa máa gbé tiwa jáde, a dẹ̀ máa lo gbogbo social media láti create awareness pé because injustice for one is injustice for all. That is it. Nǹkan tí mo rí sọ sí nìyẹn.
Ẹ ṣé gan ma o, ẹ kú ohun o. Ẹ ní sọ̀rọ̀ tán, ọpọlọ yóò sì ní dọ́bà.
Yes, sir. Yes, sir. Yes, sir.
Tó ìtẹ̀síwájú ló ń bẹ́tò o. Ẹ ti gbọ́ báyìí, oníwà ti gbọ́, onírèwá ti gbọ́ ibi tí wọ́n bá dé ìrìn àjò lórí ìṣẹ̀lẹ̀ ikú Dógó, ohun tí wọ́n rìn, ìgbésẹ̀ tí wọ́n gbé, ohun tí wọ́n bá bọ̀, òun lẹ gbọ́ àbọ̀ ẹ̀ lẹ́nu àwọn tí wọ́n rọ Ọ̀yọ́ tí wọ́n tọ̀yọ́ bọ̀ yẹn o. Ẹ ti gbọ́ pọ̀n lẹ́nu oníkàn báyìí o. Tó ẹ̀hún, ẹ má gbàgbé pé àlejò kan wà lórí ètò pẹ̀lú mi tí mo ní kí ẹ já padà sọ́dọ̀ tiwọn ká tẹ̀síwájú lórí àwọn ìfọ̀rọ̀wánilẹ́nuwò tá à ń ṣe pẹ̀lú wọn. Ó ti yá. Mr. Paul. Mr. Paul. Ah, that network is not good, it's breaking. Can you hear me? Tó ẹ̀hún, mo ní ká tẹ̀síwájú lórí ètò. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ yẹn, máa like, ẹ máa share o. Kí wọ́n gbọ́ wa lákì, gbọ́ wa lókè, kí wọ́n gbọ́ wa lọ́rọ̀ ọ̀gùn àga.
Ọ̀rọ̀ tó bá ti ṣo tó bá ti ṣo tó bá ti kí ni mo bá òwe wo ni mo fẹ́ paná? Eégún tó bá ti jáde, ó ti kúrò ní àìwò. Ọ̀rọ̀ tó bá ti ṣojú ìlú kò farasin mọ́. Wọn ṣe máa ní pé láyé tá a wà yìí, ara níṣọ́ èèyàn ní bá ṣe ká sọ̀rọ̀ sọ pẹ̀lú nítorí àgógó tẹ́ ẹ rí yìí, ó níṣẹ́ tó ń jẹ́. Kédùmàrè kó jẹ́ kó jẹ́ iṣẹ́ rere fún àtèmi àtẹ̀yin láṣẹ tí Elédùmarè. Tó orí ètò náà la wà àti ìlọ o. Bí Mr Paul bá wà ń bẹ̀, ṣọ́ ń gbọ́ mi? Mr Paul, ṣe ẹ̀ṣì wà ń bẹ̀? Ká fi béèrè bíi mẹ́ta mẹ́rin tó kù yìí ká fi kásẹ̀ ńlẹ̀ lórí ètò tòní. Hello. Tó mo ní àgógó tẹ́ ẹ rí yìí, Kédùmàrè jẹ́ kó jẹ́ iṣẹ́ rere fún àtèmi ni àtẹ̀yin ni àti gbogbo olólùfẹ́ kan ní Wo TV, nítorí pé ìpàkọ́ onípàkọ́ ńlá máa rí o, ẹni ẹlẹ́ni ló máa ń rí tẹni. Gbogbo ìrìn àjò téèyàn bá wá mọ̀ rìn inú ayé tá a wà yìí, kó tẹra mọ́ kó rìn. Àmọ́ ìgbàgbọ́ kankan ni mo ní tí mo dẹ̀ dúró lé lórí wípé Ọlọ́run ọba tẹ́ ẹ rí yìí kò sábà sẹ́yìn alábòsí, bẹ́ẹ̀ ni ò ṣègbè fonírọ́ òṣìkà ẹ̀dá. Àmọ́ àwòdì òkè pọ̀ nú ọmọ ẹ̀dá tó ń fò lálá lókè yìí, tó gbàgbé pé àwọn tó aráalẹ̀ ń wò ń o. Gbogbo ìgbàkigbà tóun bá ti wálẹ̀, tóun bá ti wá ṣiṣẹ́ ńlá bí wọn, àwọn aráalẹ̀ ń wò òun. Òun gbàgbé kò rántí. Bí rọ́bà wa ń lọ lógún ọdún, ìrìn àjò díẹ̀ ni wọ́n léré tájà fogún ọdún sá, òun lọ̀rọ̀ ọ̀rọ̀ o. Ìrìn fàájì ní fẹ́ ṣin tó dúró sórí òdodo ló fi ń já sí pé okùn ẹ̀mí irọ́ ìpẹ́ já. Kò sí ọdún tá a fi borọ́ mọ́lẹ̀, ńjọ́kan ńjọ́kan náà ni ó wù síta. Bẹ́ẹ̀ bá ń gbọ́ ètò yìí. Hello, Mr. Paul.
Hello, sir.
Okay, are you hearing me clearly now?
Yes, sir.
Okay. I said, sorry. I said, as Dogo for once gave any report of any assault of any kind before the occurrence of his death, as if for once?
No, no. For what? Please, can you come again?
Okay. I said, has Dogo been any grudges, any have any issue with anybody that could lead to the occurrence of his death, which you are aware of? Is there any?
No.
No. Okay.
No.
Okay. Now, as we have all heard now concerning the autopsy, it's yet to be released by the police. And when the autopsy is not yet released, we believe Dogo is possibly still with them. Now, what is the family planning now? Did the family have any plan that if eventually Dogo is released to them concerning his burial, did the family have any plan on ground for now?
For concerning his burial, we don't Down for that because we are waiting for the autopsy. What kills him?
Ẹ jẹ́ á tẹ̀síwájú lórí ètò. Ẹ̀rọ alátagbà yẹn ó ń dọwọ́ rú, ó ń dẹsẹ̀ rú. Bí a bá ṣe gbádùn ètò tòní yìí tó tó, ẹ gbà wá bá a ṣe rí. Ẹ̀hún gẹ́gẹ́ bí àlàyé tí mo wá ń bá bọ̀ tẹ́lẹ̀ wípé kò sí bí ìrìn àjò ṣe lè gùn tó fún irọ́, ọ̀nà ni òótọ́ máa ka mọ́ o. Kí ajá tí wọ́n máa sáré lọ níwájú, ehoro àwọn tí wọ́n ń ṣèwádìí ọ̀rọ̀ yìí náà ń bọ̀ lẹ́yìn, nítorí wípé àwọn olubi ẹ̀dá bí wọ́n bá wí tán wọn á mórí mù. Á wá ku ọ̀rọ̀ lẹ́nu àwọn aláhìígbọ́ àti àwọn aláhìísọ. Ìyẹn ló ṣe máa ń ṣe kókó, ló jẹ́ dandan wípé ẹni tó bá rìnrìn àjò tó bá dé, òun náà ní kẹ́ jẹ́ ká gbọ́ àbọ̀ ohun tó bá mú bọ̀. Kì í ṣe ẹni tó bá lójú ọ̀nà tí wọ́n fi ọ̀rọ̀ lọ̀ àbí tí wọ́n sọ̀rọ̀ létí ẹ̀ tó wá délé tó sọ́ dorin tó wá mú kọ fún wa, tá a wá gbọ́, tá a wá ń jó, tá a wá ń lù sí i láì mọ̀ pé afọ́jú èyí tó má fọ́jú rìn lọ́rọ̀ wa, afọ́jú inú igbó náà ni wọ́n jọ máa lárí ara wọn mọ́. Ẹ ti gbọ́ àlàyé lẹ́kùnrẹ́rẹ́ lẹ́nu ẹni tí wọ́n jẹ́ òǹṣùgbà ọ̀rọ̀ yìí gangan, tí wọ́n tọrọ àyè látọ̀dọ̀ ẹbí táwọn ẹbí dẹ̀ gbà wọ́n láyè pé ẹ bá wa dá sí i. Àwọn náà lẹni tí mo gbá lórí ètò tí wọ́n bá yín sọ̀rọ̀ níwọ̀nba ní ṣókí yẹn o, tí wọ́n dẹ̀ sọ ìrìn àjò tí wọ́n rìn lórí ọ̀rọ̀ bí ó ṣe jẹ́. Hello, Mr. Paul. Hello.
I can hear you. Hello. I can hear you.
That network is cracking o. I can't hear you clearly.
I can hear you. Can you hear me?
I can't hear you. I don't think I'm not hearing you well. Hello. To. I am hearing you now. I'm hearing you now. Ah, we can't see you. The camera has fallen. Oh. Okay. Is it off or fall? Tó ẹ̀hún ẹ̀rọ alátagbà ni ò jẹ́ kí a jọ jẹ̀gbádùn ètò tòní bó ṣe jẹ́ kó lọ lóní gerege, nítorí pé àwọn tá a gbé wá sórí ètò lónìí wọ́n ṣetán láti fún wa ní àlàyé lẹ́kùnrẹ́rẹ́ lórí àwọn gbogbo àwọn ìbéèrè èyí tí a bá bi wọ́n ni, nítorí pé gẹ́gẹ́ bí n tá a gbọ́ lẹ́nu wọn pé àwọn ò fẹ́ kí ọ̀rọ̀ yìí kó kúregbé kó kúregbe. Wọ́n ń tàjẹ̀ àtẹ̀jíṣẹ́, wọ́n ń pè sórí aago wípé ṣé kò sí nǹkan kan táwọn èèyàn tún lè rí gbọ́ mọ́ lórí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ikú Dógò yìí ni, àbí ibi náà òun ni a fẹ́ fi àdàgbà ètò rọ̀ sí lórí ọ̀rọ̀ ẹ̀. Hello, hello, are you hearing me now? Okay.
Yes, I can hear you.
Okay. Now, let me ask you these two questions before we go hang the program. I said, When the incident happened, what we heard and was also televised by the lawyer when he made a visit, when he visited the church, was that he said, and according to you people, that you find Dogo's dead body in within the premises of the church, of which you said they told you something different, that he has already been moved to the mortuary.
Okay.
Now, I want you to tell our viewers, how did you know? Were you informed that Dogo's body was still in that church premises that day?
The Dogo body is inside that church that very day when me and the police people went there and picked him from the church.
How did you find out?
We go there with the police people and we find him inside one room where they kept him inside. As we go there with the police people, we find him inside that church. And me and the police people, we are the one that took his own dead body to his own, for their own car and take him to their police station place.
Okay. You take it to police station and from there to the mortuary, abi?
Yes.
Okay. Now,
My battery is going down, please.
Now, let's end it up with this last question. What exactly, like you said you want justice for Dogo and his children. Now, I will now want you to tell Nigerians and the government how you want them to coordination to go, so that do you understand what I'm trying to say here?
Yeah.
That is, how do you want the government to help you so that that justice that you are seeking for can get to you and Dogo's children?
The way I want to make that justice for me to help me and Dogo and everything is that autopsy test that we are waiting for. Up to now, there's no result of it. So we want to know what exactly killed him. Then let the doctors give us the real exactly what killed him for the justice. Then let them take the justice for their hand and give us. And I'm begging the government, let the government please assist me to help me and follow this issue, because I'm not that kind of capable person. So I'm just asking of the government to help me and those children to come out.
Tó ẹ̀hún ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu Paul yẹn, bó tilẹ̀ jẹ́ pé ẹ̀rọ alátagbà fún aláǹfààní àti gbọ́n tó ń sọ lóní gerege, àmọ́ àbí láwọn ìbéèrè kọ̀ọ̀kan bẹ́ẹ̀ náà ṣe gbọ́, ẹ̀dẹ̀ ti gbọ́ àwọn èsì tó fi fún wa. Láfikún ẹgbọ́rọ̀ lẹ́nu arábìnrin tí wọ́n bá wa sọ̀rọ̀ láti ẹ̀yìn odi lọ́hùn pé báyìí kàṣá, báyìí kàṣá, báyìí káwòdì. So thank you very much, Mr. Paul, for coming on to the program today. We shall consult you next time you have one or two questions to ask again. Thank you.
Okay, sir.
Bye bye.
Thank you so much.
Tó kò ní jù báyìí lọ lórí ètò fún tòní. Oníyan yẹn ṣe ọlọ́kà yẹn ṣe gbogbo ẹni tẹ́ bá fẹ́ jẹ́ akínyìn, adúpẹ́ lọ́wọ́ yín pé ẹ kú àìbínú. Àwa làwọn máa wọ, ẹ̀yin náà làwọn máa bá ẹ o. Òpin ọ̀sẹ̀ tó ètè ní kò ní jẹ́ ti àṣemọ fún kálukú ti gbogbo wa. Tó bá a bá lọ àdé torí pé bọ́kọ̀ bá ròkun bó bá rọ̀ṣà á fi àbọ̀ fún elébùté. Á ti mú ètò tèmi wá sí ìdánudúró náà nìyẹn o. Èyí tó kù tún di lọ́sẹ̀ tó ń bọ̀. Ẹ jẹ́ àpàdé lórí ètò Ọmọ Oòduà níkànnì Wo TV tá a máa mú wá fúnra wa ní gbogbo ìgbà lọ́sẹ̀lọ́sẹ̀ kí a lè máa fi rán wa létí àti pé ara wa sí àkíyèsí àwọn ìṣẹ̀lẹ̀ kọ̀ọ̀kan tó bá ń ṣẹlẹ̀ láwọn agbègbè àtàwọn àwùjọ wa. Àdìgún lódòdó ọ̀rọ̀ àwọn ni mò ń jẹ́ ìjípò ní mi ọmọ adé tó ọmọ adábà o, ọmọ alájọkújẹ́ lọ́mọ afọ̀gọ̀ sàrà gbọ́dọ̀ pẹ̀lú kújẹ́ ohun tó ti di bàbá tèmi lọ́mọ eléegun re ọ̀tá ọmọ jẹ́jọ́ jẹ́ máa fàsìkò ìdágbére fún yín pé òpin ọ̀sẹ̀ ayọ̀ lópin ọ̀sẹ̀ yóò jẹ́ o. Ire o.
Disclaimer: The information provided by the speaker or presenter on the Wo TV platform during this broadcast is for general informational purposes only. All information in this broadcast is provided in good faith. However, we make no representation or warranty of any kind, expressed or implied, regarding the accuracy, adequacy, validity, reliability, availability, or completeness of the information.
The broadcaster of the channel may not and cannot be held accountable for the views, opinions, and comments made by callers during this broadcast. Wo TV is a contemporary Nigerian news and entertainment TV program born from the need to fuse the popular indigenous Yoruba culture into the growing entertainment industry of Nigeria and the rest of the world.